Ó lágbára o, eléyìí ò lágbára. Ṣé ẹ rí ọkọ̀ tẹ́ ń wò yìí? Àwọn agbésùnmọ̀mí yìí, àwọn Fúlàní ẹ̀ tí gbogbo wa mọ̀ wọ́n sí, àwọn ni wọ́n ṣọṣẹ́ lórí ọkọ̀ yìí. Àwọn eléyìí, wọ́n ń lọ sí ìlú Àbújá ni o. Eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní àárọ̀ yìí. Wọ́n lọ sí ìlú Àbújá, wọ́n gbéra. Bí gbogbo ẹ ṣe ń lọ sìn, ìwọ tó bá ti mọ̀ pé o ò lówó flight, má wulẹ̀ travel. Tó bá ti mọ̀ pé o ò lówó flight lọ́wọ́, má wulẹ̀ sọ pé ò ń kúrò ní àdúgbò ẹ, pé ò ń travel. Pàápàá jùlọ, most especially àwọn tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ travel báyìí, wọ́n lè lọ láti Èkó lọ sí Àbújá, wọ́n lè lọ láti Kogi pé àwọn lọ sí Benue. Gbogbo àwọn àdúgbò tẹ́ ń rí yẹn, àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n ti pọ̀ ńbẹ̀. Now, bí ó ṣe ń lọ, àwọn mọ́tò tẹ́ ń rí yìí láti East, wọ́n láwọn lọ sí Àbújá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbọ̀nà yẹn o. Ọlọ́run ló ń ṣọ́ gbogbo àwọn driver tẹ́ ń rí. Now, nígbà lẹ́yìn tí wọ́n pa tán kúrò ní tán dé side ìpínlẹ̀ Benue kí wọ́n tẹ̀síwájú gẹ́gẹ́ bí driver inú ọkọ̀ yìí bó ti ṣe sọ. Ẹ máa wò pé, àáà, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n jí driver gbé ni? Ọ̀rọ̀ rèé, ẹ ṣáà máa tẹ́tí. Now, bí driver ṣe ṣàlàyé, ó ní bí àwọn ṣe kọjá Otukpo ní ìpínlẹ̀ Benue. Àwọn ọ̀nà yẹn wọ́n máa ń dá. Ṣé ṣáà ń rí ibi tí ọkọ̀ yẹn wà? Wọ́n ṣe kọjá díẹ̀ láì àwọn gbúròó ìbọn. Pàà! Àwọn ará bí bẹ̀rẹ̀ sí ní yin ìbọn. Látẹ̀yìn lòun ti gbọ́ gẹ́gẹ́ bí driver yẹn ti ṣe sọ. Wọ́n yin ìbọn yẹn látẹ̀yìn gbòò tóun gbọ́ lásán báyìí. Òun kọ́kọ́ wò pé, kí ló ń ṣẹlẹ̀? Òun tún move díẹ̀ síwájú. The next thing, òun ṣáà rí pé àwọn bíi méjì wọ́n jáde lẹ́gbẹ̀ẹ́ òun, wọ́n yin ìbọn. Òun ṣáà gbọ́ pé, ah, bóun ṣe pariwo rẹ̀ pé, "Ẹ̀yin èrò, ó ti dójú ẹ o, pé àwọn ará bí rèé o, wọ́n ti jáde o." Ká tó wí ká tó fọ̀, òun ṣáà rí pé àwọn bíi mẹ́fà wọ́n yọ sóun níwájú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn nìyẹn. Wọ́n yin direct. Ó lóun ṣáà bẹ̀rẹ̀ so that ìbọn yẹn ò ní penetrate orí òun or àyà òun. Bóun ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Òun ṣáà ń drive lọ tóun adjust. The next thing, òun rí pé mọ́tò ò move mọ́. Kí ló ṣẹlẹ̀? Àwọn ará bí wọ́n ti yìnbọn fún táyà méjèèjì lẹ́yìn. Ó ní the next thing, ó wá make sure kíní yìí ló wà fà tí mọ́tò fi lè move mọ́. Mọ́tò yẹn ò wá ṣáà move mọ́. Bóun ṣáà park ni. Pé òun ò tí è mọ̀ pé the next thing báyìí wọ́n yẹ rọ́ jáde ni pé wọ́n máa tó bí 10. Wọ́n yẹ jáde láti inú igbó pẹ̀lú ìbọn nìyẹn o. The next thing, pé òun ò tí è mọ̀ pé ìbọn ti ba òun ní itan. Tóun ṣe, wọ́n ní come outside, tóun ṣe bẹ́ síta fún wọn báyìí nínú igbó tí ẹ lòun tí ẹ park sí. The next thing, òun rí pé òun ò lè gbẹ́sẹ̀ òun mọ́. Driver tẹ́ ń wò yìí náà ló sọ gbogbo eléyìí o. Òun ò lè gbẹ́sẹ̀ mọ́, kí ló ṣẹlẹ̀? À, àṣé wọ́n ti yìnbọn fún òun. Àṣé tí wọ́n bá yìnbọn fún yàn ńgbà míì, èèyàn lè máa mọ̀. Ó ní pé kóun bọ́lẹ̀. The next thing, òun ṣáà rí pé òun ò lè gbẹ́sẹ̀ òun sókè. Òun gbẹ́sẹ̀ sókè, òun ò lè move mọ́. Òun ló, bẹ́ẹ̀ lòun fi wá mọ̀ pé, ah, ó ti ṣẹlẹ̀. Ìbọn ti wọ ara òun. Wọ́n tún wá yìn kan fún un ní ẹ̀gbẹ́ ara, níbi ẹ̀yìn. Now, ó ní àwọn agbésùnmọ̀mí wọ́n gather wọn. Wọ́n ní pé okay, ṣílẹ̀kùn. Meanwhile, gbogbo bọ́n ṣe ń ṣe kíní, ilẹ̀kùn mọ́tò ti tì pa, ó ti wọ lock. Wọ́n á ní pé kó ṣílẹ̀kùn, àwọn èèyàn wà nínú mọ́tò yẹn. Pa àwọn agbésùnmọ̀mí ní yá ṣílẹ̀kùn pé so ìwọ ni driver, ìwọ ló fẹ́ ṣílẹ̀kùn. Ó ní pé no, ìwọ ló fẹ́ dúró pé orí ẹ ò pé. Wọ́n ṣà ń pariwo mọ́ òun.
Ó lóun sọ fún wọn pé kó ó ti pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé bọ́n ṣe yìnbọn fún táyà yẹn, wọn ò lè move mọ́. Nǹkan tó fà á nìyẹn. Ó lóun ò lè move mọ́, so that's why òun ṣà wá bóun ṣe máa park. Ó ní wọ́n ṣà yọ àdá jáde, wọ́n ti ń ṣá wọn ládàá nìyẹn o, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣàlàyé. So now, ká tó wí ká tó fọ̀, wọ́n ní ṣílẹ̀kùn. Bóun ṣe ń try àti ṣílẹ̀kùn, tóun ṣe ń try struggle, bóun ṣe dìde, òun ò lè dìde because wọ́n ti yìnbọn fóun. The next thing lásán báyìí, bí wọ́n ṣà force òun, bóun ṣe force ara òun nìyẹn. Bóun ṣe ń dìde lòun ṣubú. Òun force ara ẹ̀ lọ try lọ ṣílẹ̀kùn. Ìgbà tí wọ́n rí pé ó dàbí pé ilẹ̀kùn yìí ó fẹ́ le jù fún wọn, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi àdá ṣá gbogbo window nìyẹn o. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi àdá, wọ́n fi ń ṣá window kí gbogbo àwọn passenger lè jáde. Ó ní kí òun ò tí wá mọ̀ pé èèyàn kan wà níwájú tó jókòó tí òun pẹ̀lú iwájú, pé bọ̀bọ́ yẹn, òun ò ṣáà rí bọ̀bọ́ yẹn mọ́. Kóun tó mọ̀ ṣá ṣé gbogbo bí wọ́n ṣe ń yìnbọn tí gbogbo ẹ̀ ń ṣe gbàgbàgbà, bọ̀bọ́ yẹn ti ṣílẹ̀kùn, ti bẹ́ wọnú igbó fún rẹ̀. Wọn ò rí yẹn mú. Ó ti bẹ́ wọnú igbó pé, ṣùgbọ́n ó ní girl kan tó wà lẹ́gbẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn, wọ́n mú yẹn. Wọ́n mú yẹn. Ṣá at the end of the day, wọ́n ṣà ṣílẹ̀kùn yẹn, wọ́n kó gbogbo wọn wọnú igbó. Àwọn tó máa kó wọnú igbó àtòun àti gbogbo wọn, ó yá, igbó yá. Ìgbà tí wọ́n wá rí pé bọ́n ṣe ń move, wọ́n rí pé òun ò lè move, pé ìbọn ti bà á. The next thing, wọ́n á ní pé okay, kán fóun lẹ̀. Bí wọ́n ṣe kó àwọn yòókù wọgbó lọ nìyẹn o. Ṣé ẹ rí i pé mẹ́wàá ń ṣẹlẹ̀? Now, ìdí tóun fi lè máa ṣàlàyé bóyá ṣẹlẹ̀ rèé pé kóun tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn security wọ́n ti ń bọ̀, ṣùgbọ́n àwọn eléyìí wọ́n ti wọgbó lọ. Wọ́n wá ń bọ̀ pẹ̀lú lára àwọn passenger tí ó escape. Ibẹ̀ ló fi wá mọ̀ pé bọ̀bọ́ yìí òun escape ni. Now, wọ́n ti kó àwọn tó kù wọgbó. Man yìí sìn, òun ti ń receive treatment. At least ó ti rí àwọn tó tiẹ̀ máa gbé òun kúrò níbẹ̀ kó lọ receive treatment. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bá driver yìí dúpẹ́ pé kó máa dúpẹ́ pé wọ́n ti ẹ̀yìn wọ́n yẹn pa mọ́bẹ̀ yẹn. Àbí ká ní pé tí ò bá ń ṣe Ọlọ́run, irú àwọn agbésùnmọ̀mí yẹn, bó ti ṣe rí pé ó dà pé kò lè move, the next thing wọ́n máa spray ẹ̀ níbọn tó máa fi kú síbẹ̀. Ọlọ́run ló ṣe bẹ̀ yẹn ná. Now, kí la wá ń sọ yìí? Nígbà tí mò ń wo gbogbo àwọn election tó ń lọ, gbogbo àwọn activities tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwa rí pé àwọn ìjọba wọ́n deploy about 25,000 security personnel mọ́ àwọn ọlọ́pàá, mọ́ àwọn civil defence, mọ́ àwọn EFCC. Wọ́n deploy wọn lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun nítorí election. So now, bí gbogbo ẹ ṣe ń lọ, torí pé wọ́n kàn fẹ́ ṣe governorship election ní ìpínlẹ̀ Ọ̀ṣun, about 25,000 security personnel wọ́n jáde. Ṣùgbọ́n ní gbogbo àwọn ìlú, gbogbo agbègbè, gbogbo ọ̀nà, a lè a rí 1,000 policemen kí wọ́n wọgbó lọ, kí wọ́n lọ mú àwọn agbésùnmọ̀mí, kí wọ́n lọ dá wọn dúró. So now, kí ni gbogbo eléyìí, kí ló túmọ̀ sí? Eléyìí fi hàn wípé as far as ìlú yẹn is concerned o, everybody, you are on your own. Kò ń ṣe pé àwọn tí wọ́n fẹ́ ja ìjà yìí ò sí, èrò pọ̀, àwọn ọlọ́pàá wà, civil defence wà tán lè ṣiṣẹ́ yìí, ṣùgbọ́n wọn ò rí ti gbogbo yẹn rò ó. Bó ṣe ń lọ nìyẹn. Kò ń ṣe pé àwọn tán máa ṣiṣẹ́ yìí ò sí. Just common pé wọ́n fẹ́ vote ní Ọ̀ṣun State, ẹ rí 25,000. Ẹ mọ̀ nǹkan tó ń pè 25,000 ni? Tán bá ju àwọn 25,000 sí, tán bá pín wọn káàkiri bí i one one thousand sínú gbogbogbò Nàìjíríà, tó ní àwọn kan tó máa patrol, àà láti Abuja wọ́n send wọn lọ sí Ọ̀ṣun State. Ara nǹkan tá à ń sọ rèé. Àfi kí Elédùmarè kó máa ṣọ́ wa. Now, àwọn tí wọ́n kó wọnú igbó ńsìn, wọn ò tí ì rí wọn, because eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni. So wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ insecurity nínú ìlú ó ti ń pọ̀ jù. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. A ní rí jù báyìí lẹ́yìn èèyàn wa. Kí ni èrò yín lórí eléyìí? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi ò, ọjọ́ rẹ̀ ó dàbọ̀.